Kò yẹ kí wọ́n yọ ọwọ́ bàbá Lérè Pàímọ́ pátápátá, because by paying him off, láti fún bàbá yẹn ní 7.5 million, wọ́n ń sọ wípé àwọn ti yọ ọwọ́ wọn àtẹsẹ̀ wọn kúrò nú ẹ̀. Fine, it's a good compensation. They could have done better. So mo rí press release kan tí bàbá àgbà òṣèré Lérè Pàímọ́, tí gbogbo èèyàn mọ̀ sí Ẹ̀dà Onílé Ọlá, tí wọ́n ṣe lánàá. Kí ni story yẹn wà about? Òun ni fíìmù Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ tí bàbá Lérè Pàímọ́ tí wọ́n ṣe in the early 80s. Fíìmù yẹn ti pẹ́. In fact, tá a bá ń sọ nípa àwọn old Yorùbá films táwọn èèyàn tún ṣì máa ń fẹ́ràn láti tún wò, Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ by Bàbá Lérè Pàímọ́ is one of such Yorùbá film. Fíìmù yẹn ló jẹ́ kí wọ́n fún bàbá Lérè Pàímọ́ ní national honour ní Nàìjíríà, tí wọ́n tún through ẹ̀ náà wọ́n tún fi joyè ní ìlú wọn ní Ògbómọ̀ṣọ́ láyé kábíyèsí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tàná tó wàjà kó tó kan ọba Ghandi. Now, the bone of contention ni wípé bàbá Lérè Pàímọ́ pé press conference lánàá tí wọ́n ń sọ wípé kí governor Ọ̀yọ́ State, Governor Ṣèyí Mákindé, àti bàbá Enoch Adébóyè, General Overseer Redeem, kí wọ́n gba àwọn kalẹ̀, kí wọ́n ṣàánú àwọn àti gbogbo ọmọ Nàìjíríà o, pé àwọn kan fẹ́ fi ọwọ́ ọlá gbá àwọn lójú o lórí fíìmù Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ táwọn ti ṣe ní 80s. Wọ́n ní ọba Ghandi Ọláoyè, ìyẹn Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, ni wọ́n summon àwọn wá sí palace sometimes ago, tí wọ́n sọ fún àwọn wípé àwọn fẹ́ kí wọ́n tún fíìmù Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ yẹn, kí wọ́n tún ṣe nílànà ti ìgbàlódé, so that wọ́n á ṣe sórí big screen, wọ́n á lọ wò ó ní cinema, ó lè tún jáde ní Netflix later, kí gbogbo ayé kí wọ́n ba lè rí. Because tẹ bá wò gbà tí bàbá Lérè Pàímọ́ ti ṣe Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ ní 80s, fíìmù yẹn gan sìn, téèyàn bá wò, rabaraba báyìí ló máa máa wò, kò clear dáadáa. So wọ́n ní Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ pé àwọn wípé àwọn fẹ́ tún fíìmù yẹn ṣe, èló ló máa ná? Àwọn dẹ̀ sọ pé á tó bí 100 million. Wọ́n ní kábíyèsí fúnra wọn ló sọ wípé 100 million ṣó lè tó ṣá? Wọ́n ṣáà fi orí ọ̀rọ̀ yẹn tì síbi wípé wọ́n máa tún fíìmù yẹn ṣe. So bàbá ní later ni àwọn kan wá bá wọn nílé tí wọ́n sọ wípé àwọn ti get approval láti ọ̀dọ̀ kábíyèsí ọba Ghandi Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ wípé kí wọ́n lọ tún fíìmù Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ ṣe. Then láti wá compensate bàbá Lérè Pàímọ́, wọ́n wá fún bàbá ní 7.5 million, wípé at least àwọn gangan ni wọ́n kọ́kọ́ ṣe story yẹn originally, tí wọ́n jẹ́ kí everybody tí wọ́n gbọ́ nípa ẹ̀rí kí wọ́n gbọ́. So wọ́n fún wọn ní 7.5 million, àwọn fẹ́ lọ tún ṣe. Then wọ́n láwọn ò nídìí yọ̀ǹda bàbá Lérè Pàímọ́, which means wípé bàbá lè má ní any say nínú production tuntun wọ́n fẹ́ ṣe. So ìyẹn ni press conference tí bàbá Lérè Pàímọ́ pè láti jẹ́ káwọn èèyàn mọ̀ pé wọ́n fẹ́ cheat àwọn, because lábẹ́ òfin there is something called copyright, wípé iṣẹ́ ọpọlọ ẹnìkan tẹ́nìkan fọpọlọ gbé kalẹ̀, no other person has the right láti duplicate ẹ̀, yàtọ̀ sí tó bá gba àṣẹ lọ́wọ́ ẹni tí ó ní. Now, ojúwòye tèmi nípa issue yìí, talking about copyright, tá a bá ní ká wò ó, originally this story is an historical story. Nǹkan tó ṣẹlẹ̀ gangan gangan ni. Èmi rò pé copyright ní í ṣe pẹ̀lú n tí ò exist rí, téèyàn kan wá fọpọlọ ẹ̀ gbé kalẹ̀, tó jẹ́ wípé any other person ò kàn lè gbé nǹkan téèyàn fi ọpọlọ gbé kalẹ̀ yẹn, òun náà tún wá gbé jáde láì gbàṣẹ lọ́wọ́ ẹni tó ní. But nínú situation eléyìí, this is an historical story. Nǹkan tó ṣẹlẹ̀ gangan gangan gan ni wọ́n fi ṣe fíìmù yẹn. Mi ò kò ń ṣe wípé bóyá bàbá Lérè Pàímọ́ ni wọ́n, kò ń ṣe fiction. Tá a bá sọ wípé bàbá Lérè Pàímọ́ ló kàn ro ìtàn yẹn, ó ṣẹlẹ̀ gangan ni. And I think that story should belong to every Ògbómọ̀ṣọ́ son and daughter. Gbogbo ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ ló yẹ kó wà entitled sí story yẹn, especially Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, tó jẹ́ wípé bàbá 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 wọn òun ni Ṣọ̀ún Ògúnlọ́lá tí story yìí dá lé lórí gangan. So lineage Ṣọ̀ún Ògúnlọ́lá yẹn, ó dàbí ẹni wípé lineage yẹn náà òun ni kábíyèsí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ yìí, which means pé story yẹn ní tó ṣẹlẹ̀ sí àwọn great great grandfather wọn ni, tó dẹ̀ jẹ́ story ìlú Ògbómọ̀ṣọ́.
Ẹ wo Lísàbí for instance. Bàbá wa olóògbé Akin Ògúngbè, wọ́n ti kú, kọ́lọ́un bá wa fọ̀run kẹ́ wọn. Bàbá yẹn ti kọ́kọ́ ṣe Lísàbí tipẹ́ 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 tipẹ́, ó tiẹ̀ tó di wípé Lateef Adédìméjì tún Lísàbí ṣe. Lísàbí tí bàbá yẹn ṣe nígbà yẹn, the same story n tó ṣẹlẹ̀, the same account n ta gbọ́ pó ṣẹlẹ̀ nípa Lísàbí, òun ni bàbá Akin Ògúngbè ṣe. Ó dẹ̀ ti pẹ́. Ẹ wá wo Lateef Adédìméjì ló padà wá tún ṣe sí big screen. Lateef Adédìméjì himself is an Ẹ̀gbá man, if I'm not mistaken, ọmọ Gbàgùrà ni. So story Lísàbí, story gbogbo ọmọ Ẹ̀gbá ni. Nígbà tí bàbá Akin Ògúngbè ti ṣe tipẹ́tipẹ́ sáyé ìgbà àwọn fíìmù tó ń ṣe ń gbà yẹn, wọ́n ṣe lórí stage, ó dà pé bóyá wọ́n ṣe sórí VHS náà. Ẹ wo láyé ìgbà yẹn, Lateef Adédìméjì ṣe tún wá tún ṣe. Even ẹlòmíì gan tí ò ń ṣe ọmọ Ẹ̀gbá, ó lè ṣe story yẹn tó bá gba permission from the appropriate quarters, bóyá látọ̀dọ̀ Aláké pé a fẹ́ ṣe fíìmù, tó dẹ̀ fún permission, ó lè tún ṣe. And apart from Lísàbí, bàbá wa Adébáyọ̀ Fálétí, Ọlọ́run kó bá a dẹlẹ̀ fún wọn, bàbá yẹn náà ti kọ́kọ́ ṣe Baṣọ̀run Gáà ní bóyá early 2000s ni bàbá yẹn ṣe Baṣọ̀run Gáà. Lẹ́yìn ìgbà yẹn ni wọ́n ṣẹ̀ wá tún ṣe House of Ga'a 2 years ago. The same storyline ni, because historical story ni, nǹkan tó ṣẹlẹ̀ gangan gangan ni. So wọ́n lè tún Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́, wọ́n lè tún ṣe. Ó ń ṣe story bàbá Lérè Pàímọ́ pàṣẹ, ó ń ṣe story tán fi ọpọlọ wọn kọ, account nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn ni. Ọba Ghandi as Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, wọ́n lẹ́tọ̀ọ́ láti sọ wípé story àwọn bàbá bàbá wa tó ti ṣẹlẹ̀ yìí, a fẹ́ tún ṣe, because eléyìí tán ti ṣe tẹ́lẹ̀ yẹn, old school ni. Now, ibi tí màá ti fault Ọba Ghandi, kábíyèsí o, arọ́bàfin lọ́ba ń pa ọ, ẹ má bínú o, ni wípé kò yẹ kí wọ́n yọ ọwọ́ bàbá Lérè Pàímọ́ pátápátá, because by paying him off, láti fún bàbá yẹn ní 7.5 million, wọ́n ń sọ wípé àwọn ti yọ ọwọ́ wọn àtẹsẹ̀ wọn kúrò nú ẹ̀. Fine, it's a good compensation. They could have done better though, but wọ́n tẹ̀ gbìyànjú láti fún wọn 7.5 million. Wọ́n ń sọ wípé àwọn ti yọ ọwọ́ wọn, yọ ẹsẹ̀ wọn kúrò ńbẹ̀ ni. Ìyẹn ni mo rò pé kò tẹ́ bàbá Lérè Pàímọ́ lọ́rùn, because nígbà yẹn, àwọn tó ń ṣe fíìmù gbà yẹn, wọ́n kàn ń forí ṣe fọrùn ṣe ni. Popularity ni fíìmù ló ń dà fún wọn. Wọn ì sábà rówó láti díẹ̀, wọ́n máa ń sábà jẹ gbèsè bọ ni. Bàbá Lérè Pàímọ́ ní àwọn tí wọ́n wá bá àwọn yẹn tí kábíyèsí rán wá, wọ́n sọ wípé àwọn ò need permission, àwọn ò need permission bàbá Lérè Pàímọ́ láti remake fíìmù yẹn, àwọn kan compensate wọn ni. Tá bá dẹ̀ ní ká wò ó, àgbà ti dé, bàbá Lérè Pàímọ́ ti dàgbà, ṣùgbọ́n he still should be included nínú project yẹn. Wọ́n ò bá tiẹ̀ ní wà involved in the day-to-day activities, running around from here to there, tí wọ́n ò dẹ̀ ní take active part, kò yẹ kí wọ́n pay wọn off bí ẹni wípé àwọn ò nílò wọn nínú production yẹn mọ́, because omi lákọ̀tẹ̀ ká tó tẹ yanrìn. Àgbàlódé tó bá ń ṣara tó ti dára àgbà ni. Ká nígbà tí bàbá yìí ṣì wà ní Ṣàngó Òde ni, ó tiẹ̀ tó di pé ọba Ghandi gan approach wọn, làwọn fúnra wọn á ti gbégbèsè láti tún fíìmù yẹn ṣe sí big screen. Even gan nínú fíìmù yẹn tó fẹ́ tún ṣe, kò sí tó ní kí bàbá Lérè Pàímọ́ má jẹ́ àgbàlagbà tó ń narrate story yẹn fún àwọn younger generation, bí sìn wọn ò tiẹ̀ ní pọ̀ bẹ́ẹ̀. Then bí kábíyèsí ṣe pé bàbá Lérè Pàímọ́ wípé kí wọ́n wá bá wọn ní palace, bẹ́ẹ̀ náà ló yẹ kí kábíyèsí tún pè wọ́n lẹ́yìn tí wọ́n ti wá conclude pé nǹkan báyìí la fẹ́ ṣe o. Kò yẹ kó jẹ́ àwọn oníṣẹ́ ọba ló máa wá bá bàbá Lérè Pàímọ́. Báwọn yẹn gan ṣe present ẹ̀, ó lè má tẹ́ bàbá lọ́rùn, ṣùgbọ́n tó bá yẹ pé kábíyèsí ló present ẹ̀ dáadáa fún bàbá Lérè Pàímọ́ pé, "Bàbá, ẹ̀yin náà rí i pé àgbà ti dé o, a máa máa consult yín from time to time lórí project yìí," kódà kán fi wọ́n ṣe consultant, chief consultant lórí project yẹn. Nígbà tán bá wá ṣe, tó bá wá jáde, ohun tán bá wá pa, tán bá wá wò pé bàbá yìí náà tọ́ sí iye báyìí, kán wá fún wọn. That should be better than paying him off pé ẹ gba 7.5 million, kẹ̀ má dà sí mọ́, wípé ká má pàdé mọ́. Bẹ́ẹ̀ ni 7.5 million yẹn ló ṣe rí. Bàbá náà ò lè sọ wípé àwọn làwọn fẹ́ champion ẹ̀ mọ́ at this time. Àgbà ti dé náà, ẹ̀ mọ́ tún táwọn guys yìí tó ń pa pẹ̀lú directing sìn, pẹ̀lú acting sìn, ó ti yàtọ̀ síbi táwọn bàbá Lérè Pàímọ́ fi sí. Àwọn náà ò ní sọ pé àwọn làwọn fẹ́ play main role tàbí àwọn fẹ́ take active role, ṣùgbọ́n wọ́n fẹ́ wà involved, torí wípé nǹkan ṣe ń gbà yẹn, nígbà téèyàn kàn fowó ṣe sàárà ni, wọ́n lè má rí owó kankan padà. Kódà wọ́n ní wọ́n lose, wọ́n tún jẹ gbèsè bọ̀ nídìí ẹ̀ ni. So somebody like that would want to be part of Major decisions tán bá fẹ́ take, ìyẹn ni mo rò wípé ó yẹ kí kábíyèsí Ọba Ghandi kí wọ́n ṣe. Kán márùn-ún níṣẹ́ sí bàbá yẹn, kán pè wọ́n tàbí kán lọ bá wọn fúnra wọn gẹ́gẹ́ bí àgbàlagbà. Kán bá gbé kalẹ̀ fún wọn, bàbá máa understand wípé òkè nǹkan tán fẹ́ ṣe nìyí. Ṣùgbọ́n asọ́lọ asọ́bọ̀ kíní yẹn ò ní ṣe, kò ní nǹkan kan ṣe pẹ̀lú copyright lójú tèmi. The more tí kò bá ṣe pé production tí bàbá Lérè Pàímọ́ ti ṣe ń gbà yẹn náà tún fẹ́ gbé kán gbé jáde, kán wá máa tà á padà, ìyẹn ni copyright. Ṣùgbọ́n account story yẹn náà máa tún jókòó ṣe, wọ́n á tún tún tò. In fact, everybody máa wà surprise pé tán bá ṣe gan tán, ó lè má jọra pẹ̀lú ti bàbá Lérè Pàímọ́. Ẹ wo Báṣọ̀run Gáà, ẹ wo House of Ga'a, ṣe rí bọ́n ṣe ṣe pé ó yàtọ̀? Ẹ wo Lísàbí ti bàbá Ògúngbè, ẹ wo Lísàbí Lateef, the same story ni wọ́n ń sọ, ṣùgbọ́n ó yàtọ̀. Different location, different cast, different crew members with better equipment. So to me, it is not a copyright, it is not an issue of copyright, but pẹ̀lẹ́pẹ̀lẹ́ là ń ṣe fágbà, torí tó bá pẹ́, àgbà máa kan ni. It is a family affair, kò tí pẹ́ jù láti resolve. Kábíyèsí kí wọ́n pe bàbá Lérè Pàímọ́, kí wọ́n jẹ́ kán mọ̀ tó yẹ pé wọ́n fẹ́ compensation tó jù yẹn lọ, tágbára bá gbé, kí wọ́n ṣe fún wọn, kán dẹ̀ mọ̀ wípé wọ́n ti yọwọ́ wọn yẹsẹ̀ wọn. Tó bá dẹ̀ jẹ́ tí bàbá ń fẹ́ ni wípé àwọn fẹ́ wà part of the process, àwọn ibi tí agbára wọn bá ká nínú ẹ̀ kí wọ́n fi wọ́n sí láti máa ṣe. Bóyá ńgbà tán bá wá ta fíìmù yẹn tí gbogbo ẹ̀ tán yọ cost of production, wọ́n lè wá fún àwọn náà, ìyẹn bàbá Lérè Pàímọ́, kán wá fún wọn ní compensation nígbà yẹn. God bless bàbá Lérè Pàímọ́. In fact, lára àwọn àgbà òṣèré tó ṣì wà lénìí nílẹ̀ Yorùbá, wọn ò lè dárúkọ mẹ́ta, wọn ò lè dárúkọ méjì mẹ́ta wọ́n má dárúkọ bàbá Lérè Pàímọ́. Ọlọ́run á jẹ́ ká rí yín pẹ́ o, bàbá Ọlálérè Ọ̀ṣunpàímọ́, ẹ̀dá onílé ọlá. Kẹ́ ẹ pẹ́, kẹ́ ẹ gbó, kí nǹkan kan má ṣe yín, kẹ́ ẹ tẹ̀lé yín gbó kùṣàkùṣà. Ire o.